Pàtẹ́wọ̀ yẹn dáadáa fún Jésù. Amen. Amen. Síbí ilẹ̀ sínú ìwé Psalm 148. Psalm 148. Gbogbo wa la máa jọ ka Sáàmù yẹn ò síbí ilẹ̀ síbẹ̀. Psalm 148. Ṣé ẹ ti sí i? Ògo ni fún ọba àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Tí wọ́n ti ka ẹsẹ̀ ìkíní, ẹ ó ka ẹsẹ̀ ìkejì. Ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ìyìn fún Olúwa láti ọ̀run wá, ẹ fi ìyìn fún ní ibi gíga. Ẹ fi ìyìn fún oòrùn àti òṣùpá, ẹ fi ìyìn fún gbogbo ẹ̀yin ìràwọ̀ ìmọ́lẹ̀. Jẹ́ kí wọn kí ó máa yin orúkọ Olúwa, nítorí òun pàṣẹ, a sì dá wọn. Ẹ yin Olúwa láti ayé wá, ẹ̀yin erinmi àti gbogbo ibú omi. Ẹ̀yin òkè ńlá àti gbogbo òkè kékeré, igi eléso àti gbogbo igi kédárì. Àwọn ọba ayé àti gbogbo ènìyàn, ọmọ aládé àti gbogbo onídàájọ́ ayé. Kí wọn kí ó máa yin orúkọ Olúwa, nítorí orúkọ rẹ̀ nìkan ni ó lé ọlá, ògo rẹ̀ borí ayé òun ọ̀run. Ògo ni fún ọba tí fún wa tí fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Agbára tó ń bẹ nínú ìyìn. Ohun ìjà tó lágbára jù tí onígbàgbọ́ lè lò ó ní ìyìn. Gbogbo àdúrà lọ́lọ́run ń gbọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo àdúrà lọ́lọ́run ń dáhùn. Hello. Tó o bá ń sùn lákòókò yìí, Ọlọ́run ní jẹ́ kó mí ìṣe. Gbogbo àdúrà lọ́lọ́run ń gbọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo àdúrà lọ́lọ́run ń dáhùn. Èèyàn lè ṣe àdúrà gbà. Bíbélì sọ pé ẹ̀yin béèrè, ẹ ò rí ìdáhùn torí pé ẹ̀yin sì béèrè. Ṣùgbọ́n èèyàn ò lè ṣi Ọlọ́run yìn. Hallelujah o. Tó bá ti sùn ké dáadáa, hallelujah o. Èèyàn ò lè ṣi Ọlọ́run yìn. Kò sí bó ti lè yin Ọlọ́run, inú Ọlọ́run á máa dùn ni. Nígbà tí Dáfídì ń gbé àpótí ẹ̀rí Olúwa bọ̀, odidi ọba ó ń jó, inú rẹ̀ dùn débi pé ó bọ́ ẹ̀wù sílẹ̀. Odidi ọba ìlú, àwọn ọba àgbà yẹn dàbí ààrẹ ìlú. Dáfídì bọ́ ẹ̀wù sílẹ̀, ó wá yin Olúwa níwájú àwọn ènìyàn títí tó fi gbé àpótí ẹ̀rí Olúwa dé ààyè ẹ̀. Ìgbà tí Dáfídì máa wọlé, olórí kékeré ó wá lọ bá ọba pé, ah, bó o ṣe sọ nǹkan tó lógo tó nílẹ̀ Ísírẹ́lì lónìí báyìí, àti wá ń gbọ́ pé odidi ọba bọ́ ẹ̀wù ẹ̀ sílẹ̀, Láàrin àwọn ènìyàn lásán, wá gbé ikùn síta kó o tiẹ̀ lójútì. Àbọ̀ ọmọ ipò tó wà ní. Ó sọ̀rọ̀ sí ọkọ rẹ̀, kò mọ̀ pé Ọlọ́run lòun sọ̀rọ̀ sí. Dáfídì dá lóhùn pé Ọlọ́run tó yàn mí fẹ́ ju bàbá rẹ lọ, pé èmi ò tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Àṣọ Ọlọ́run gbọ́ nǹkan tí Rákẹ́lì wí. Míkà ọmọ Sọ́ọ̀lù, ó nìkan lóbìnrin tó yàgàn nínú Báíbù nítorí ọ̀rọ̀ tó sọ yẹn, Ọlọ́run dẹ̀ ṣe ní inú, kò bímọ tó fi kú, kò nípa láyé, torí pé ó gan ẹni tó yin Olúwa, torí pé ó gan ẹni tó yin Olúwa. Ṣùgbọ́n lómi báyìí, tẹ́ bá ní kó yin Olúwa báyìí, òun ò lè jó nínú ilé ìjọsìn. Kó táyé pé patí báyìí, àwọn jó burúkú burúkú yẹn, ó lè jó ń bẹ̀ dáadáa. Àwọn ijó tí ò fi ògo fún Ọlọ́run. Bí ti sọ pé àwọn èèyàn yìí mo ti dá fún ara mi kí wọ́n lè fi ògo mi hàn. Tó bá ti gbàdúrà lórí nǹkan kan tó gun yẹn ò lọ, tó gbààwẹ̀ tó gun yẹn ò lọ, o sì sóòrù ogun yẹn ò lọ, ìwọ bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, wàá rí i pé ogun yẹn ò ní rí ogun yẹn mọ́. Ìyìn ó máa ń sí òkè nídìí. Àwọn ogun kan wà tẹ́ pé àdúrà rẹ ò lè ṣẹ́, ṣùgbọ́n ìyìn lè ṣẹ́ ogun yẹn. Àìmọye àwọn áńgẹ́lì ire, àwọn ènìyàn tí ogun ìdílé ń dá dúró tí ò rọ́nà kọjá sọ́dọ̀ olóore rẹ̀. Ṣùgbọ́n tó o bá yin Ọlọ́run, Ọlọ́run fúnra ara rẹ̀ ló máa wá. Ogun ló lè dá Ọlọ́run dúró? Ẹ sọ̀rọ̀ ni. Nínú ìwé Kíróníkà kejì yẹn, àwọn odidi ìlú márùn-ún wọ́n dẹ̀ gbógun wá sí Júdà fún ọba Jósáfátì. Kò sí irú agbára tí ọba yẹn ní kò lè ṣẹ́gun wọn. Wòlíì kan wá sọ fún ọba yẹn pé kò sí nǹkan tó kàn nínú ìjà yìí, wọ́n sá ti yan àwọn akọrin. Àwọn akọrin ní ẹ jẹ́ kí wọ́n lídìí ogun. Tó ayé pé ọmọ rẹ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, o ò ní fọmọ ẹ lẹ̀. Àwọn kan kó ìbọn dání, wọ́n kó machine gun dání. Ọlọ́run wá sọ fún wòlíì pé àwọn akọrin yìí ni kẹ́ ẹ kó ṣáájú ogun. Ìgbà tí wòlíì yẹn sọ bẹ́ẹ̀, àwọn akọrin ò ní lọ. Pé nísìnyí báyìí àwọn akọrin ní kó lọ pàdé Boko Haram. Pé nígbà tí wòlíì yẹn sọ̀rọ̀ báyìí pé ẹ dúró jẹ́ àná àwọn akọrin yín, àwọn ni kó ṣáájú ogun. Táyì pé wọ́n ní wàá sọ fún ọmọ rẹ pé tó tí mo á rí ọ ní practice láàrin ọ̀sẹ̀ 3, o ò gbọ́dọ̀ lọ o, mi ò gbọ́dọ̀ rí ọ ní practice yẹn o. Alóhùn rẹ̀ ò dùn. Ẹlòmíà sọ pé alọ́mọ òun síìkì, ẹlòmíà fọmọ yẹn sọ̀kò pé kó sàmọ́ travel lọ sọ́dọ̀ sísítà ẹ̀. Nígbà tó bá yẹn gbọ́ ọ̀rọ̀ yẹn pé àwọn akọrin ni kó ṣáájú ogun, pé kó sàmọ́ ẹ̀yìn òun. Àwọn èèyàn gbà yẹn wọ́n bẹ̀rù Olúwa, wọ́n kálukú dẹ̀ rìlíìsì ọmọ ẹ̀, wọ́n dẹ̀ fọmọ wọn lẹ̀. Àwọn akọrin náà dẹ̀ gbé dúró, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbé trumpet, wọ́n gbé gbogbo ẹ̀ dání. Láàárọ̀ kùtùkùtù wọ́n ti jí dé, wọn ò léètì. Àwọn sọ́jà, Ọlọ́run ní kó mú nǹkan kan dání. Àwọn akọrin dẹ̀ ṣáájú, wọ́n dẹ̀ ń kọrin ẹ̀yìn Olúwa nítorí kó ṣeun, torí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró. Tẹ́ bá wo orin yẹn, só ní ṣe pẹ̀lú ogun? Kò ní ṣe pẹ̀lú ogun. Wọ́n dẹ̀ ń kọrin yẹn lọ. Àwọn ìlú mẹ́ta ti mọ kẹ́gàn wọn lé pé wọ́n fẹ́ lọ pa àwọn ọmọ ìdánù ni o. Wọ́n dẹ̀ ń kọrin. Ọba yẹn náà ọ̀bẹ̀rù ọba náà wà láàrin wọn. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, Torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀. Àwọn ọ̀tá yẹn náà dẹ̀ ń bọ̀. Wọ́n gbà tí wọ́n wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́ọ̀kan. Àwọn ọ̀tá yẹn ti bẹ̀rẹ̀ sí ní para wọn ní kọ̀ọ̀kan. Mo ń gbàdúrà fẹ́nìkan lóru yìí, èdì máa di àwọn ọ̀tá rẹ̀. Àwọn kan ti sùn láàrin yín. Mo ní èdì máa di àwọn ọ̀tá rẹ̀. Iṣẹ́ tí ìyìn ń ṣe nìyẹn o. Àwọn orílẹ̀-èdè márùn-ún tó ti pawọ́ pọ̀, wọ́n ti sowọ́ papọ̀ pé àwọn lọ pa Júdà run. Ìgbà tí àwọn akọrin máa débẹ̀ àti àwọn èèyàn, gbogbo wọn ti dòkú pátápátá. Ọlọ́run gangan sọ̀kalẹ̀ wá sínú ìyìn yẹn, ó dẹ̀ ṣẹ́gun. Agbára tó ń bẹ nínú ìyìn. Ìgbà tí wọ́n ti Paul apostoli mọ́lé òun àti Sílà nínú ìwé ìṣàwọn apostoli orí 16, wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n, wọn ò ṣẹ̀ tán fi dẹ́wọ̀n. Ṣùgbọ́n gbà tó di òru, àkókò tẹ́ máa ń gbàdúrà, àwọn tí wọ́n ti dè wọ́n ní àǹkọ̀bù lọ́wọ́, irin yẹn ni wọ́n fi ń lura wọn, wọ́n ń kọrin. Àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ń tẹ́tí sí wọn pé kí ló múnú àwọn eléyìí dùn, àbí wọn ò mọbi táwọn wà ní. Lójijì Ọlọ́run dẹ̀ sọ̀kalẹ̀ síbẹ̀ pé bẹ́ẹ̀ sọ pé àwọn òpó ilẹ̀kùn, òpó tó gbé gbogbo ilẹ̀kùn túbú lẹ́yìn, ó dẹ̀ mì, ó dẹ̀ wó. Ankọ́bù tẹ́ fi dè wọ́n gbogbo ẹ̀ lọ jáde. Kẹ́sìtà Paul nìkan o, gbogbo àwọn tẹ́ kó sí àtìmọ́lé yẹn, gbogbo wọn ìdè wọn já. Ó gbàdúrà fẹ́nìkan lóru, gbogbo ìdè ayé tí wọ́n dè ọ́, ìdè tí ò ṣe fojú rí, bó o ti yin Ọlọ́run lóru òní, ìdè yẹn máa já lára rẹ̀. Ẹnìkan tó sàmì ní ìdìde dúró, gbogbo ìdè ayé tí wọ́n fi dè ọ́, àńkọ̀bù òkùnkùn tó dè ọ́, ìdè alájọbí tó di ayé rẹ, bó o ti yin Ọlọ́run lóru òní, mo ní kí ìdè yẹn já lára rẹ. Agbára tó ń bẹ nínú ìyìn lóru ọ̀gànjọ́, Ọlọ́run dẹ̀ dé sínú túbú yẹn. Wọ́n kọrin, wọ́n dẹ̀ yin Ọlọ́run. Mo tó ń gbàdúrà fẹ́nìkan lóru òní, gbogbo ìdè tó dè ọ́ láti January tánú máa mófo kọ́dún yìí tó parí, báwo ni jẹ́ kó rí nǹkan rere tọ́ka sí? Mo gbàdúrà tó bá ṣe àmì, ìdè yẹn já lára rẹ̀. Ìyìn òru òní, ìyìn òru òní, gbogbo ogun ọjọ́ pípẹ́, mo gbàdúrà ìyìn máa gbé mi lóru òní. Tẹ́ ẹ máa ń yin Ọlọ́run, inú Ọlọ́run máa ń dùn. Jókòó díẹ̀ ká tó gbàdúrà. Téèyàn bá yin Ọlọ́run, inú Ọlọ́run máa ń dùn. Kò sí ọmọ tó máa ṣe nǹkan tó máa múnú òbí rẹ̀ dùn tí ó á béèrè nǹkan lọ́wọ́ òbí rẹ̀ tóbi yẹn ò ní ṣe fún un. Ṣùgbọ́n àwa onígbàgbọ́ lé ní báyìí, a ò tiẹ̀ fẹ́ yin Ọlọ́run mọ́. Tába ti tẹ́lómi bá bẹ̀rẹ̀ àdúrà báyìí, tó bá ti lè dúpẹ́ láàrin ìṣẹ́jú méjì mẹ́ta, á tọrọ dárí jẹ́sẹ̀, ó bẹ̀rẹ̀ àdúrà nìyẹn. Irú àwọn ènìyàn máa ń pẹ́ nínú àdúrà, Ọlọ́run ò ní dáhùn. Nítorí jẹ́ kọ́lọ́run dáhùn àdúrà ọ̀pọ̀lọpọ̀ lónìí nìyẹn, torí pé wọn ò mọ̀ bẹ̀ sí yin Ọlọ́run. Tó o bá mọ̀ bẹ̀ sí yin Ọlọ́run, ẹni yẹn ò ní máa pẹ́ nínú àdúrà. Ẹni tó yin Ọlọ́run kò ní pẹ́ nínú àdúrà. Wàá rí i pé ẹ̀rí tó o tí ì ní rí kó tó tó ọjọ́ mẹ́ta lónìí, ẹ̀rí yẹn máa farahàn nínú ayé rẹ̀. Ìtọ́lọ́ sọ fún mi, sọ ẹ̀rí tó o tí ì ní rí torí pé a yin Ọlọ́run, wo aago tá a ti bẹ̀rẹ̀, ẹ̀rí tó o tí ì ní rí láàrin ìṣẹ́jú díẹ̀ yẹn tá a lọ gbàdúrà yẹn, ẹ̀rí tó o tí ì ní rí láti January, ilẹ̀kùn ẹ̀rí tó tì mọ́ yẹn, ilẹ̀kùn yẹn máa ṣí fún ayé rẹ̀. Téèyàn bá yin Ọlọ́run, Ọlọ́run máa ń dáhùn àdúrà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tó yin Ọlọ́run máa ń gùn lẹ́mìí, kì í